Èyí nìdí tí mo ṣe lé Auxiliary dànù ní gáréèjì, Gómìnà Mákindé. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé ti sọ ìdí pàtàkì tíjọba rẹ̀ ṣe yọwọ́ kílàńkó Alhaji Mukaila Lamidi, ẹni táwọn èèyàn mọ̀ sí Auxiliary, tó jẹ́ olórí agbèrò tó ń darí ìṣàkóso gáréèjì ìjọba kan tí wọ́n ń pè ní Park Management System ìpínlẹ̀ Ọ̀yọ́ láwo. Gómìnà Mákindé ní òun kò lè lajú òun sílẹ̀ kí tàlùbọ́ kó wọ̀ ọ́, àti pé ìjọba méjì kò lè wà nínú ìlú kan ṣoṣo, pàápàá jùlọ òun ní láti tètè kápá ọwọ́ líle kan tí Auxiliary ń yọ láìpẹ́ yìí láàrin ìlú. Ó sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ 4 oṣù kẹfà ọdún 2023 yìí ní ṣọ́ọ̀ṣì Kátólíìkì kan tí wọ́n ń pè ní St Peters tó wà lágbègbè Arẹmọ nílùú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́, lákòókò tó ń ṣètò ìdúpẹ́ pàtàkì fún bó ṣe wọlé fún sáà kejì, èyí tó pè ní Omi Tuntun 2.0. Aláròye gbọ́ pé olórí àwọn òṣìṣẹ́, Ọ̀gbẹ́ni Ṣẹ́gun Ògúnwùyí, ló kọ́kọ́ fìdí ọ̀rọ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn kan lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tó kọjá yìí, nígbà tó ń kéde rẹ̀ pé Gómìnà Mákindé ti tú gbogbo ìgbìmọ̀ aláṣẹ àjọ PMS ọ̀hún, èyí tí Auxiliary jẹ́ adarí wọn tẹ́lẹ̀, ká lójú ẹsẹ̀. Ṣẹ́gun ní Gómìnà Mákindé ti gbé ìgbésẹ̀ pàtàkì náà láti dáàbò bo àwọn aráàlú, nítorí pé ilá ọ̀kan lára àwọn olóyè àjọ PMS ọ̀hún ti fẹ́ ga ju onírè rẹ̀ lọ, ọ̀rọ̀ wọn sì ti ń dá wàhálà ńlá sílẹ̀ láàrin ìlú nígbà gbogbo. Ṣá o, Gómìnà Mákindé fi dá gbogbo ọmọ ìjọ tí wọ́n wà lórí ìjókòó lákòókò ètò ìdúpẹ́ náà lójú pé gbogbo ohun tó bá gbà pátá lòun máa fún un láti dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn aráàlú, tíjọba òun yóò sì tún ṣàtúnṣe sọ̀rọ̀ àjọ PMS náà ní kíákíá. Àwọn yóò sì kojú gbogbo oníjàgídíjàgan kọ̀ọ̀kan tí wọ́n wà láàrin ìlú báyìí. Mákindé ní kó tó di pé a dìbò tó wáyé gbẹ̀yìn yìí, kì í ṣe pé àwọn tọ́ọ̀gì kò sí láàrin ìlú rárá, ṣe la pè wọ́n tá a sì bá gbogbo wọn sọ̀rọ̀ pátá gẹ́gẹ́ bí ọmọlúàbí. Ohun tá a sọ fún wọn ni pé a kò fẹ́ kí wọ́n máa bára wọn jà láàrin ìlú mọ́ rárá, pé kí wọ́n fi ìfẹ́ bára wọn lò papọ̀ lòun tá a fẹ́. Kódà a ní kí wọ́n má ṣe bára wọn jà rárá lẹ́yìn tá a bá wọlé tán pàápàá, tá a sì tún ṣèlérí fún wọn pé a máa wá ọ̀nà láti jẹ́ kí ìfẹ́ tó dán mọ́rán wà láàrin gbogbo ẹ̀yà yòówù tó wà nílùú pátá ni. Ṣùgbọ́n ọ̀kan pàtàkì lára àwọn tọ́ọ̀gì náà lòun kò ní í lè ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn yòókù òun rárá. Èyí gan ni mo rò papọ̀ tí mo fi sọ pé ìjọba tó ń pàṣẹ méjì kò lè wà nínú ìlú kan ṣoṣo láì, tí mo sì fi pàṣẹ pé kí wọ́n yọ Auxiliary dànù, tí mo gbaṣẹ́ lọ́wọ́ rẹ̀ kíákíá. Bẹ́ẹ̀ ni Gómìnà Ṣèyí Mákindé wí. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún Aláròye Online Television.